Ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ àtẹ̀kọ́ ignore mi. Ṣé wọn kí bí ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ kí n tó lọ wẹ̀ náà ní tó dàbí náà? Mo tún dress up tán náà sì mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, it's the same thing. Fún mi tẹlifóònù. Ṣé mo ṣe ni? Tí mo wọ́n tó ṣe. You know what I'm gonna do? I'm gonna transfer 500,000 to account. Just go shopping, okay? It's about day. I discuss.
Jẹ́ ká jó kókó kó máa ró. Ire mi o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé. Hey, ire mi ti wọlé dé. There's something about me, something so deep in me. Every time they do this work irregularly, I find me seem nothing was working for me. What a man go do is nothing to give up on faith. When you try to look down into your manifest. Don't waste no time, don't waste no time for this place. There is more to life, so many looking up for you, for king. Don't let them down, don't let them down, 'cause you the best. Oh, you're the best. Oh, ire mi o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó máa ró. Ire mi o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé. Hey, ire mi ti wọlé dé.
Kí ni ìwúlò mi? Gbogbo wàhálà mi nílé ayé lórí ọmọkùnrin yìí, asán mà ló ń bọ́ sí. Kí láǹfààní ilé ńlá yìí pẹ̀lú gbogbo nǹkan tó wà ń bẹ̀? Tí inú Olúwa ò dùn. Àbí kí láǹfààní ìgbéyàwó? Alátiṣe mi ní láti mọ àtiṣe ara ẹni. Torí ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fún ẹni tó bá gbé odó mì. Torí tí n bá dákẹ́, tèmi náà bá mi dákẹ́ ni.
How you doing? Yeah, exactly. Inú mi ti ẹ̀ dùn pé ẹ wá gan. Mo sì ní máa pè yín tí bá dé.
Is everything okay?
Concerning your results.
So, how is the result?
Inú mi dùn pé ẹ̀yin nìkan lẹ wá. The result shows a little concern, just little. Ó show pé ẹ ní watery sperm. Yes, but ẹ má bother. It doesn't call for much concern. We can handle it.
Watery sperm. Okay, fine.
Morning, sir.
How are you?
I'm fine, sir. Mr. Jide is here to see you.
Oh, yeah? Send him in.
Okay, sir.
Hey, hey. Give me a bottle of Coke. Huh?
Well, I got you a full pack yesterday, sir.
Am I spending your money?
Really sorry, sir.
Now buy me another pack, not a bottle anymore. And tell Jide to come in.
Ade!
What's up, bro?
Good, all good, all good, all good.
How are you? Hey.
You and Chipotle. You don't do this, man.
Yeah.
It's mainly for ladies, kids.
Ladies and kids.
But I don't mind you.
Mo sọ fún secretary mi kó lọ ra Coke wá. Ṣé ní kó get ice?
I've said same thing again. But don't fi Coke lọ. What's up now? You don't do that. I don't mind Hennessy though.
Hennessy. This is not a bar. This is my office. And mind you, nowhere on this packet does it say it's for children and ladies only. All right? It's for everybody.
No problem. So, how you doing, man?
Good. No, but yeah, when
Ah, she's good. She's fine. Òun kan ló já mi lẹ̀ sí ọ́fíìsì mi. Ó lọ sí hospital.
Sure, okay.
Yeah, sure. I'm just for checkup, antenatal checkup. She's fine. So how's your wife?
She's good. I was about to call you about her anyway. Because the birthday is coming up. And I want to do a surprise birthday party for her. And you, my man, the person is going to be in charge.
Take shit easy this thing. Chatting
So,
Ilé is naked so you down. Mẹ́ta lẹ sílẹ̀.
Ewu láriwo, wọ́n máa ra àkókò rà.
Mọ́mí sílẹ̀ fún ẹ́. Mọ́mí, you are welcome. Mọ́mí empty for me. Mọ́mí fún guy kí n fi kún ìtò wà nílé ẹ̀ náà. Hello, mọ́mí ẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀ ọ̀dọ́ just change wọ́n sì ọ̀bẹ ìwà ó yẹ.
Rónkẹ́.
Mọ́mí.
Kí ló ṣe bẹ́ẹ̀ṣì tó wà wájú ta yẹn?
Ó kàn mí.
Rónkẹ́, Anita ló bà bẹ́ẹ̀ṣì ilé jẹ́.
Ṣé mi ò ṣebí ìgbà tí mo jókòó ó wá kọ́ mi láṣọ, mo dẹ̀ ṣá láti fa aṣọ mi, ó wá kọ́.
Ó dẹ̀ ń faṣọ ẹ, ó dẹ̀ ń faṣọ ẹ, ó wá kán. Nígbà tó pé ìwọ̀nba ló yẹ kéèyàn tóbi mọ́, ó ti máa sọ fún mi. Torí kò tirẹ̀ ja dídí, wàá mu gàrí láàárọ̀, wàá mu lọ́sàn-án. Bó tẹ̀ tún jẹ́ lóru, wàá tún mu. Wàá tún tẹ̀bà, wàá jẹ̀bà, wàá tún jẹ fùfú. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tóbi, ò tí ì rí nǹkan. Ó rí bó ṣe sanra pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ó ń bí ẹ lọ. Ṣó ṣáà ti tà, èló ló ti tà? Kówó tó tà wá. Owó la ṣáà máa ná. Kówó tó tà wá. Wọn náà ni kò mú dání. Lọ sílé kó lọ gbé bẹ́ẹ̀ṣì yẹn, kó lọ sọ́dọ̀ ọ̀gá Ṣágì kó lọ ṣe.
Ẹ.
Ẹ àbí ṣáàdẹ̀bí ṣe mọ́ ni.
Ó kẹwàá.
O gbọ́dọ̀ pẹ́ o.
Mo lè pẹ́.
O gbọ́dọ̀ pẹ́ o. Mo máa wá gó fún ẹ ní o.
Wọ́n ní ìṣẹ́jà wà, ẹ fún wa ní ẹja méjì.
Eléèlò.
Mo ti bọ́ sá o, mo ti bọ́ o.
This is your birthday gift. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Bola. Happy birthday.
Thank you, thank you, darling. Thank you so much. Thank you. I thank you.
That was good.
I like it. Thank you.
It's beautiful. We need to celebrate it. So you like it? You also like it? Oh, like color. Oh, what, babe? Wait, it's a nice car. You say you like it? Babe, Olale. Ṣé mọ́tò yóò fine? Ọ̀gá ó fine. Kọ́ kọ́ sí kọ́ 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 kúrò mbẹ́. O fẹ́ scratch ẹ̀ ni. Wọ́n fọ ọkùnrin mọ́tò ìlú yìí ni.
Brashagi! Brashagi! Bọ̀dá Ṣágì!
Ẹ̀dùn kí ló dé pàdé gbẹ̀ wò wèrè bí? Kí ló dé ọ̀nbẹ́ bọ̀ gbàgbàgbàgbà, kí ló ṣẹlẹ̀?
Àbẹ́ ìwà rí títí ń tẹ̀lẹ̀ gíagíà bíi tọ́kì.
Tọ́kì tó ní àbẹ̀wúrẹ́ France àbórí ni. Orí gbogbo kìíní ọ̀hún.
Ọ̀gá o.
Èwo ni ká máa jẹ ìmọ̀ tó dẹ́ ká máa má làjì bọ́dì gbogbo ẹ̀ ló ti ré lura wọn ẹ̀.
Gbogbo ẹ̀ wá rí gidigbi kalẹ̀.
Mo ń béèrè bọ̀dá Ṣágì.
Bí a ti máa ṣe ń bínú àmọ́ àdúgbò ìwọ̀rọ̀ wọn ò yé mi tó bá sì mọ ọmọ ìtẹ́lẹ̀ o, bó kàn ṣe wúwà kò yé mi àbí ẹ̀ ń pè ní jẹ fertilizer.
Ṣé abẹ́ ìyá rẹ náà ni wọ́n sì wà báyìí?
Ibẹ̀ ni ó wà sí bí bọ́ọ̀fù yìí ẹ̀dá tẹ̀sẹ̀ rẹ báyìí. Ẹ̀yọ́ wọ̀ pọ̀ ẹ̀yọ́ wọ̀ pátá báyìí tó kọ́ fí.
Irọ́ ni.
Ṣé bí gbogbo àyà tí wọ́n rí bọ́ ní ìsìn bíi pimples báyìí ní tẹ́lẹ̀.
Irọ́ ni.
Èyí tí ẹ mọ̀ pé èyí ò mọ̀ kó lè yí omi torí ọ̀yọ́ tí ń dájú pé bọ́yọ̀ ọkùnrin ọ̀yà bòmí ni ó yà ń gbàdá rí gbàdá báyìí. Gbókè gbókè lórí ẹ̀rí báyìí bí ẹyẹ ọ̀kìn.
Ẹyẹ ẹ rí bó ti rí gan àfi bí ẹlẹ́tẹ̀ tí wọ́n ti tẹ̀ lọ́dà.
Wá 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 dódó nana tí wò ó tiẹ̀ á ọlọ́run àmì ẹ̀ńtọ́jọ gan náà ìyá rẹ̀ kú pátán o.
Gbogbo ọmọ ọ̀sìn ni kírímù wọn ń lò.
Èmi wá wò pé àbí mi ẹsẹ̀ ní ìran wọn ni bí ṣe ń dàgbà sí ní pupa sí máa wò pé ẹ ó ṣe ní owó tó dúdú láti ilẹ̀ bó ló ṣe àdìpọ̀
Gbogbo wọn ni àṣàtìyàn kọ́nù kírímù ni wọ́n kan bá ti ń tàn wọ́n lẹ́gbẹ̀ẹ́ ògiri kírímù lókù tí wọ́n máa ra.
Tó kì í lè gbélé mọ́ wọ́n ti mọ mẹ́lẹ̀ nu kọ̀ǹténà.
Ó ti dá.
Ẹ ló bẹ́ẹ̀sì lọ fẹ́ kàn.
Mo fẹ́ kí bọ̀dà Ṣágì wá bá mi kan bẹ́ǹṣì.
Ẹ kí ló tó gbé bẹ́ǹṣì wá?
Ó ti wúwo jù mí dẹ̀ lè dá gbé.
Ó wò lè gbé.
Ṣágì ní àbágbé.
Rárá, ọbẹ̀ ọ̀tẹ̀lẹ̀ ń lọ lọ gbé náà pé yẹn wọ́n ti rí lẹ́yìn bíi mobile carpenter nù.
Ó ti dá.
Ìmọ̀ tí ìyá wọn gan máa ń wò gan náà àbúrò rí ń gbọ́dọ̀ tí èyí jára wọn etí méjì lólu ìlú lọ́nà òkè nù o. Ẹ tẹ́rín. Ó sì náà ṣáàgì o.
Bó ti rí wọn yán wọn rán yìí. Ó ti á rí bí àrè tí ń joyún mu báyìí.
Ilẹ̀ jágbe bẹ́ẹ̀ ni bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe rí nù.
Ọmọ tiẹ̀ tó ń saskọ̀ ẹlẹ́nu sọ́bọ̀ lọ.
Bọ́ọ̀lù ń ṣe dáa nìkan kó saskọ̀.
Sọ́wọ́ rẹ̀ ló ẹ̀yìn ni.
Gbogbo ara rẹ̀ bẹ́ẹ̀ rò pé egun bẹ lára rẹ̀ bó ṣe wà àní tó bá yàgbẹ́ bẹ́ẹ̀ tó bá jẹ ìrẹsì náà báyìí tó bá lọ bí ó yàgbẹ́ tí ìrẹsì náà lọ́ọ́ bá
Ilẹ̀ tútù dà láàmú kékeré ni èyí ó ti mọ̀. Gbogbo ọmọ tí wọ́n bá nílẹ̀ tútù láti kékeré bí wọ́n bá ti ń dàgbà yóò ti máa.
Kò wá kúrò lára rẹ̀ tó bá ń kàṣọ lọ báyìí máa dàtọ̀. Tó mi ń wò lọ́rọ̀ ni torí mo pè ya rẹ̀ ńgbà kan mọ́ ní pé ṣé ẹ̀ máa jarun pa ìjà rẹ̀ wá ní kí n mo ní pé wọ́n pè ń gbẹ bí ẹ̀sùn lé.
Òótọ́ sí yìí tó lè fà á.
Ẹ̀yà rẹ̀ wá lòun ti ẹ̀sùn lé ó náà kà mẹ́ni kékeré ni.
Tí ó rí ọ.
Ṣé ìpọ́sẹ̀ mọ́lẹ̀?
Ọ ń tẹ̀mí mọ́lẹ̀ ni.
Mo rí ẹ̀rọ burú. Ẹ wo tẹ̀lé ẹlẹ́dẹ̀ gẹ̀lọ́gán lọ bá gbogbo tán. Ebi kò ti gbé ni kò lè kán méjì má bójú sátọ̀ rẹ̀ wò.
Wọn mọṣẹ́, bọ̀dá Ṣágì ló mọṣẹ́.
Ọmọ ẹ̀gbọ́n má wọ̀rí yóò gbé wá bí ni yóò gbé wá bí ni jọ ilé lọ.
Bọ̀dá Ṣágì mo fẹ́ jàre wo ni oṣù tó lẹ tí yàn.
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ṣé bí bẹ́ẹ̀ sì tí ọkàn náà ni eléyìí náà ọkàn.
Ẹ Ọlọ́run lọ́mọ ni wọ́n mọ̀ ní pọ́pátì ju bẹ́ǹsì lọ. Apẹ́ ẹni tó kọjá bẹ́ǹsì ni Ọlọ́run lọ́mọ ni wọ́n pè kọ́ wá máa kàn.
Ó ti yé mi.
Ẹ máa lọ wọ́n bá yé kan.
Irúkìrú ọbẹ̀ ẹwọ.
Bí mo ti ń mọ̀ ní mi ò mọ̀ rírú àmọ́ rí Ayé ọ̀hún tí jẹ̀dúná tí mo ti pẹ́ láyé nítorí ní ẹ̀ wọ́n ní.
Mọ̀ alágbára o. Ojú yín ti fẹ́ máa rí bí o.
Ojú wájú orí papọ̀ ni.
Ojú tèmi ò rí bí ẹ̀yin ju àwa lọ.
Wọ́n ń fọ́ ìjọ lójú wájú.
Èrò àyè sáré tèmi rí ìtọ́jú yín rí lórí ìta ìní agbára o.
Wọ́n mọ̀ tó bá ń lọ ó wá mọ̀ tó di àfọ́nì àwọn kan wá wà tí wọ́n bá ti adé bíbẹ̀ nísìn èmi jẹ́ máa ń rò pé fóònù wọn ní ń dún ni wọ́n wà máa ṣe tẹ́rẹ́ tara.
Do you know
Kí ló ń ṣe ẹ́? Why are you doing this? I said I'm tired. Ah ah. Ṣé dandan ni mo ti rẹ̀ mí? Mi ṣe kì í ṣe machine.
Èwo ni ò kí ń ṣe máa ṣe ṣọ́ṣe kan tẹ́lẹ̀ ni?
Well, I'm tired, all right? I need to sleep. Mo láti jí èké láàárọ̀ lọ láti mo tún lọ bí iṣẹ́.
Tired, you're tired. Lọ iṣẹ́ látàárọ̀.
Look, stop this, all right? I said I'm tired.
Kí ni problem ẹ náà? Kí ni problem ẹ? Ṣé ará ta ni kí lọ máa lọ́mọ ni? Lọ́jọ́ bẹ́ẹ̀ tèmi báwo ló ṣe máa ń ṣe báyìí náà?
So ó ṣe ní the first bed tó máa ṣe ni.
Nísìnyí ìyàwó ilé ẹ̀ ni mo jẹ́.
I'm tired, all right? Mo fẹ́ sùn. Mo fẹ́ sùn sí. Jẹ́ kí n sùn náà, ah! Ah! Ṣé bí ṣe sex machine ni mí ni? Mo fẹ́ bẹ̀rẹ̀ sùn pa ni. Ah! Torí mo ìfẹ́ ni.
Tó o mọ̀ nǹkan tó ṣe fún mi.
Did you wake up on the wrong side of the bed this morning? Kí ni nǹkan tó bí mi tí mi ṣe fún ẹ?
Wọ́n bí báyìí, ah, ṣé bí 2 minutes la máa ń gbọ́? Èwo ni 1 minute tiẹ̀? Tó láti ká tó ṣe o ti bàbá o ti bàbá yìí, o sáré tì wọ́ o ti wọ́ o ti bọ́ta, wọ́n máa sọ pé o ti wà òkè.
Yẹ kí ni nǹkan tó bí mi tí mi ṣe fún ẹ?
Now listen, o lè wá pa mí, ọmọ kékeré mi ni mí o. Ọmọ kékeré ni mi ò dẹ̀ lè pa mí.
So what, I'm supposed to now kill myself just to satisfy your sexual urge?
Kí ló ṣẹlẹ̀ gan? Àwọn tó ń tọ́ ẹ̀kọ́ tó lè jọ lọ́dẹ̀dẹ̀ kó mẹ́pẹ́ lè ló máa pa kó tètè yá pa ẹ́ o. Torí mi ò lè wá para mi. O ò lè lọ fẹ́ mo ti fẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ o ò lè tí. Nǹkan tí mo bá ní fẹ́, bàbá mi. 2 minutes noodles, ó di 1 minute. Kí lè ká wá ti gbọ́ ọkùnrin tó sì gbọ́dọ̀ tó dàbí tiẹ̀ tó bá ní títà lọ fine. Á lọ wà ókè alọ́kùnrin ti pé kíkí ní ẹ̀ kó má jù báyìí lọ. Ibo ló ti gbọ́ yẹn? Àwùjọ sọ pé òun wé late for work. Kí ní ẹ̀ tó dàbí orí ìgbín. Ó lè má lọ fáwọn ẹ̀ fáwọn ẹ̀ tó gbà lọ kúrò lọ́nà. Wọ́n bó ṣe ń lọ yẹn. Please don't satisfy ara. Nǹkan tí mo sọ yẹn gan tó gbọ́ yẹn ni mo sọ. Mi ò kúkú sọ English, Yorùbá ni mo sọ. Tó bá dẹ̀ fẹ́ kí n translate ẹ̀ fún ọ ní French, mo ready. Sọ pé kí n ṣe Yorùbá. Wà kókò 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 gàgà òṣì kó gàgà òfò kó sì mọ̀ kó máa ṣe fáìbù orí burúkú káàkiri. Kò wúlò. Máa help ara mi, máa help ẹ wò, máa bá ẹ wá helper. Kí ló ń ṣe ẹ́? Mélòó lára ẹ? Ayé ò ní ṣe.
Sídí Alágbo. Sídí Alágbo. Hey, Eva.
Olórí ibú ni. Bẹ́ẹ̀ lẹ́tà gbó òfò fún mi lánàá tí mo gbára olú ẹ̀ ń nà wọ́n, tára mi ń nà wọ́n.
Máa wà túrà gbolé ni Yorùbá ló máa túrà gbó tí mo tà fún òdà mi ò sí lé. Mi ò sí lé.
Kí ló fọnà ga?
Wàá ló fọnà ga.
Àgbọ̀ láyọ̀jọ̀. Afa wa o ti bẹ̀rẹ̀ wa máa léjú wèrè ẹ náà Kí ló ṣẹlẹ̀ ṣẹlẹ̀ lẹ́fọ̀ọ́ bẹ́ẹ̀?
Owó bẹ̀rẹ̀ nìyẹn o.
Ẹ ṣáàjì! Ṣáàjì! Ẹ fílẹ̀ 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 fílẹ̀.
Ó yà tẹ̀ mọ́lẹ̀ kò kọjá.
Yéé! Ṣáàjì!
Bàbá mi.
Lágbódà
Ó ṣe. Ó yà.
Sídí Alágbo. Yé Sídí Alágbo. Àgbo rẹ̀ ló ń mi.
Tàbí abíyá. Agbọ̀dọ̀ alọ́mú mi kàn wá pa. Yé yé. Agbọ̀dọ̀ alọ́mú mi kàn wá. Yé yé.
Ee wa ọ lè torí pé ọtí rí ságì kan wá dá ságì lóhùn kọ́ ọmọ dà mí lóhùn o.
Kí ló ṣe lè?
Kí n lè mọ pánìkì fún ságì kí n tún mọ pánìkì fún ọ.
Agbo ẹ.
Èèyàn ni wá.
Nígbà tó ṣe.
Ní sùúrù kò gbàgbára lẹ̀ omi ò Mi ò
Nígbà tó ṣe. Ta ló jẹ́?
Ẹ bá mi lò.
Wèrè wá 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 wá.
Kí n lè mọ ṣé mo pánìkì fún alágbó ni.
Fara wá jókòó, wá jókòó. Wá farabalẹ̀.
Ẹ pariwo. Ẹ kàn pariwo, ẹ máa pariwo mi láìkí o. Máa lọ rìpọ́ọ̀tì yín fún lálẹ́ àṣẹṣe.
Ṣé sórí ẹ pé ṣá, sórí ẹ pé sọmọ ẹ tó ń bá sọ̀rọ̀ ṣá.
Sọ́pọ̀ òríyàn ni.
Ẹ dáre èèyàn.
Sọ́ọ̀mọ̀ pé ságì ló jókòó ni.
Ajá yìí jẹ́ kankan fi ságì rẹ̀.
Ìyá ilẹ̀ jọ fi ìyá ilẹ̀ eléyìí ṣe eléyìí ló fẹ́ máa bá máa pariwo ni eléyìí àtọ̀ lè wèrè yìí.
Fún mi àgbo ó ti yẹ, mo ti yẹ ìdí àwọn ẹ. Adájì ó ti fẹ́ tẹ̀ ẹ́ ń tẹ̀ ọ́ lé.
Bó ṣe wà yóò dẹ̀ máa ní girlfriend o. Ó ní girlfriend. Valentine ta ló fẹ́ gbé jáde.
Sọ fún délé
Fún alágbó tó máa pa gbogbo ẹ̀rẹ́ omi ò fẹ́ kọ́ máa bú ẹ.
Ẹ kọ́ fún mi ṣòbò tó
Mo kọ̀kọ́ rẹ̀ mi ní ẹnì ìfẹ́ kọ́ máa bú ẹ kó ń tọ́ lé o.
O ìfẹ́ ò ságì ó ní í sí.
Dáadáa jàre.
Every day we dey balling, sipping, jumping, and then next thing. Standing on solid ground, that's we grooving up the crowd. Coming out them so hard, them no know we think them for back home. They say the last be end go be the first.
TQ Mayana. Ó bá ṣe dúdú, ó bá jẹ́ pupa, na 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 na. He don't care about the consequences. Ṣáàgì mama kan ṣo mọ́mí mi. Yeah. Oh, that she's gonna mi. Ṣáàgì mama kan ṣo bẹ́bí mi o. Ìdọ̀bálẹ̀ mo wà. Rọra máa kàn ṣó. Àfi kó má tọ̀wọ̀ bàrà ṣáàgì. Kàn ṣó wọn dáadáa. Bàrà ṣáàgì yeyeye. Kàn ṣó wọn dáadáa. Brọ̀dá oníṣokoléètì o, ẹ tún fi kóòkì sí. Kò wá mọ bí ó ṣe fọlẹ̀ tún kọ̀ wò dáadáa. Màdámù dey vex, ṣé ká pè mí ká kòṣó? Na who go better? Ṣáàgì dẹ́ni jòkó. You go know, we go show you well well, show you better.
Ẹni tó máa bá yé.
Kí ló ṣe ẹ́ tó ń pariwo?
Wá ìwọ ni wèrè náà wá ikú, kí ló ṣe, kí ló fẹ́, kí ló dé?
Àṣé bí mo rí ẹ tó ń kọjá ládùúgbò wa tó dẹ̀ mú dẹ̀ ń pé kí sáré tẹ̀lé ẹ.
Ẹ̀ẹ́ àwọn ṣé o Google Map wèrè ó tẹ̀lé mi káàkiri àbí? Ṣé padà lẹ́yìn mi, ó yẹ padà lẹ́yìn mi, mo ṣe mọ́ ṣe dandan mo ṣe mọ́. Ah, èwo ni wèrè gan? Mo gbọ́ pé wá sí ṣọ́ọ̀bù alánà wá tẹ̀bà síbi ọgbẹ́ ṣíà àbí olóhùn wá mi oní ìfẹ́ hello mo ò fẹ́.
Ìfẹ́ ló ń pa mí bí ọtí.
Ọtí ẹ ló máa pa o, fi mí lẹ̀ o, mo ò ṣe mọ́.
Ìfẹ́ mi, kápákí mi, mo nífẹ̀ẹ́ ni.
Wá wá wá, má bínú. Ṣó ti lògùn ẹ láàárọ̀?
Ara mi yá.
Ara ò yá. Ara Ọlọ́run ara ò
Jolly carpenter tí mo mọ̀ tó ń kan ṣíà tó tún kan tébù. Ó dẹ̀ jọ wá kẹ̀gbẹ́ mi jọ.
Kọ́ ẹgbẹ́ wèrè wọ́n ní wèrè.
Mo nífẹ̀ẹ́ ni.
Fi mí lẹ̀.
Ìfẹ́ ni, ìfẹ́ ló pa mí bí ọtí, ò dẹ̀ jọ. Ò dẹ̀ jọ.
Ire mi ti wọlé dé. Jẹ́ ká jọ kókó kó máa ró.
Jẹ́ ká jó kókókó kó máa ró, kó lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókókó kó máa ró, lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Ire mi ti wọlé dé. Ire mi ti wọlé dé. Day by day we dey thank God for the mercies where we see. Every day we dey ball is to be
Mo kàn realize pé shirt tí mo wọ̀ tẹ́lẹ̀ yẹn, tí bá ti fẹ́ jókòó sí mọ́tò báyìí, ó bá ti jókòó bá ti bọ́ tàbá á dẹ̀ yọ.
They say the last be end go be the first. So no ask questions. Who should be the boss? Yeah. She you know say now one life we dey live. Watch out for the things that you do to make it work.
Tí mo ṣe.
Jẹ́ ká jó kókókó kó máa ró, kó lè rẹ̀ mí o, ire mi ti wọlé. Jẹ́ ká jó kókókó kó máa ró, lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé.
Bọ́lá ẹ káàsán. Mo kí yín bọ́lá ẹ káàsán sá.
Túndé, báwo ni? Báwo ni school? Ẹgbẹ́ òun sọ fún mi pé òun bọ̀ léni.
Èmi ò tiẹ̀ sọ fún anybody pé mò ń bọ̀ gan, mo kàn fẹ́ fi ṣe surprise package náà nítorí birthday wọn náà ní pé kíkọ́ tiẹ̀ wà.
Oh, okay. Anyway, that's it. Sarah Jack.
Yes, sir.
Enjoy yourself.
Thank you. Àǹtí mi, kí ló dé tójú fi kọ́rẹ́ lọ́wọ́ wà?
Kọ́rẹ́ lọ́wọ́ kọ̀, kọ́rẹ́ lọ́wọ́ ni. Ṣé nǹkan tó wá ṣe ń gbà yìí nìyẹn? Kí ló kàn tèmi àti títí ẹ náà?
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ ara ẹ̀, nǹkan tó wá ṣe ń gbà ní kò kọjú mọ́.
So what, I'm supposed to now kill myself just to satisfy your sexual urge?
Kí ló ṣẹlẹ̀ gan? Àwọn tó tó ẹ̀kọ́ tó lè jẹ́ lọ́dẹ̀dẹ̀ kó mẹ́pẹ́ lè ló máa pa kó lè tẹ̀yà pa ẹ́ o. Torí mi ò lè wá para mi.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Who is on the phone? What's happening?
Thanks for coming.
Not a problem.
Can you imagine? Okay, mo almost pààyàn láàárọ̀. I almost had a car accident.
Ṣé òun ronú ni?
It's Bolanle.
Your wife?
I don't understand. Ìmọ̀ nǹkan tó bìnrin tó fẹ́ kí n ṣe fún un. You know, we've been having issues lately. You know, there's been a constant complaining pé every time about any sex, that I come too quick. Maybe within a minute or two, mo ti come. Mo dẹ̀ ṣàlàyé fún obìnrin pé look, I work hard. I'm at work from 7 a.m. to about 9 p.m. every day. So àwọn fi dé àti rẹ̀ mí now. Oh, get mo sọ ni. Màá tún wò pé okay, Mike refuse it. That's my housewife. Okay, let me do at least something small. Má dẹ̀ ṣe nǹkan tó máa ń ṣe tí wọ́n ṣe tó dé wọ́n sùn tèmi tó bá tó máa fi dàárọ̀ báyìí wọ́n á bá mi jà ní. Ó dáa, má worry, things will get better. Ó ní same thing mo repeat òun every time.
Ọ̀rẹ́,
Ìyẹn ló fi ń threaten mi ń sẹ́gbẹ́ òun lọ òun àwọn ọ̀rọ̀ wẹ́lómi tó máa help ara wọn ta. Ṣé yẹn proper?
You're my friend. Mi ò dẹ̀ ní ròótọ́ ọ̀rọ̀ ní kí n má lè sọ fún ẹ. Lọ́dọ̀ tèmi o, mi ò rí point inú pé o lọ ibiṣẹ́, pé torí ibiṣẹ́ tó ń lọ tó bá délé rẹ̀ lè satisfy àwọn. At least you know I'm married also. And my wife never for once gave me that kind of kò sọ orúkọ báyẹn fún mi. So, but 40 wà lọ́wọ́ ẹ̀. You know, ìwọ yìí kan ló ń jẹ chocolate, ìwọ yìí kan ló ń mú nǹkan tó dùn. And I've told you time to that number. This affect.
Well, how does chocolate mix with sex?
It does a lot. Like a whole lot. This is part of the reason that you can't last a minute on bed. So, kò sí first lọ́wọ́ ìyàwó ẹ̀ náà jùjùjù, first náà dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ méjèèjì. Like, both of you just have to work together. But that's not a problem, you're my friend. Because mine is just that I have to do anything that's gonna make you happy. So, I have something I'm going to prescribe for you that you're going to use this night. This night. Like this night. So, ìwọ ló wá kù sọ́wọ́ ẹ̀. Nípa nǹkan dúdú ẹ̀, just try to stop it. Take it less.
So what are you going to prescribe?
Don't worry. I got you now. And I'm sure by tomorrow you're going to give me testimony. I can guarantee that. That shouldn't spoil your back. Okay? Ah, tó ṣe pè mí, I'm like, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? I have to just rush down here. I'm just.
I mean, there's nobody else to talk to about it. She might sure to me, I don't want anybody. So
That's not enough. You know I got you. You know, anytime. So no, No.
I really appreciate that.
No more ọmọ tó sọ hello.
You don't even forget that album for my bedroom.
Eh, no be so, no, you no go vex for me na, you understand? Na this man wey I dey work with na olobuku ni, you understand? Any small thing like this, e no dey allow me comot sef. Iṣẹ́ ti pọ̀ jù and e no dey pay me better money, you understand? But no worry, just give me like end of this week, I go reach your side now. You understand? Eh, O ti pẹ́ jù.
Weekend ti pẹ́ jù. Kí ló ṣẹlẹ̀
Ọmọ ọmọ mi.
Táyé gan bá wà gan sí gan fún ẹ.
Lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah ah.
End of this week báwo?
Ṣé tébù ti bàjẹ́ tó yẹn? Ilẹ̀kùn ti fọ́ tó yẹn?
Láti.
Bébì mi.
Rashagi.
Ọmọ ìyá mi ẹ lò. Ọlọ́run ẹ lose lupik. Oyè yẹn fine ló jẹ́ bẹ́ẹ̀, well done. Màá ní ìbọ̀dà ṣáàgì. Oyè àì kápẹ́ńtà tó ṣàprápra ni. Oyè kànṣó síbẹ̀. Ẹ sọ pé kànṣó síbẹ̀ jẹ́ ń gbọ́. Kànṣó síbẹ̀.
Kò síbẹ̀.
Bóyá màá jẹ́ nìyẹn, ẹ ṣeré ìyá mi. Oyè tó kápítà làwa o. Anything tẹ́ bá fẹ́ kàn ẹ pè wá. Oyè yín bóyá tébù yín ti fọ́ dànù àbí ṣíà yín ti gé. Oyè yín àmọ́ bá yín tò padà Ọlọ́run. Ẹ smile náà kò sí ọmọ ìyá mi. Ẹ lò ẹ ọmọ mi gbé fún wa máa ríra.
Rashagi. Powerful Shaggy.
No worry, just give me 20 minutes.
A máa ríra.
Go see later, baby. I go see.
Oya.
Hello.
Oya.
Eh?
Kọ́ṣó síbẹ̀.
Yeah. Yeah. Later, baby.
All right now.
Márùn lọ, ọmọ àti fọ́ọ̀mù yáyọ̀. Ọmọ àgbẹ̀. Get you is not olóògùn dẹ̀ ni. Èyí 25 ló ń jẹ mí láti bí ìjẹta ọmọ àlè.
Jide, Shegun, I really appreciate you.
Oh, not a problem, not a problem. I got you.
I'm really hoping this thing works.
You don't doubt me, bro. Ah, agbára mi lè fún ẹ lófo náà.
Ọlọ́run jẹ́ kó ṣiṣẹ́ o, Ọlọ́run, wàhálà gẹ́yì ti sú mi.
Wo, tó máa fi dọ̀la. I promise you. You're gonna call me, you're gonna give me testimony. I can guarantee you that. Don't worry about that.
Okay, okay.
Don't worry about that.
All right, Ṣé jẹ́ mo sáré máa lọ́lé ńgbà yẹn?
Don't worry about that, man.
Day by day we dey tango for the masses where we see. Every day we dey ballin', sipping, champagne and endless thing. Standing on solid ground, that's we grooving up the crowd. Coming at them so hard, them no know what thing hit them for back. Oh, they say the last we end go be the first. So now I questions, who should be the boss? Yeah. She no say now one life we dey live. Watch out for the
Tí ẹ fún mi ní chance tó kù tí ẹ mọ̀ tí máa ṣe sí. Ṣé mi fúnra mi wá báyìí sí? Èmi mo wá bẹ̀.
Ṣebí wọ́n ní èmi ìlú tó lọ bẹ̀rẹ̀, èmi kọ́ ni mo ti jí. Ṣorí ká máa gùn lé mi lórí kó máa jà under 2 seconds, òun ní issue tí mo ní pẹ̀lú wọn. Because ara mi ò lè gbà mọ́, because time tí ìwọ ṣẹ̀ṣẹ̀ ń dà yẹn, time yẹn gangan lèmi ṣẹ̀ṣẹ̀ ń jí. Mi ò dẹ̀ lè má gbà mọ́ra bẹ́ẹ̀ lọ títí.
Ṣé mi mo wá báyìí? Ṣé bá ti bá mo ti dé mo ti ń bẹ̀ ẹ́ ṣàlàyé fún ẹ. Things will change now. I'm a changed man.
What you are made of now.
Ṣé fẹ́ fún oṣù máa fẹ́ lò mí? Ṣé bí mi náà ni? Try me out and see.
Try me out. Kò sí wàhálà, àṣàrí nǹkan tí a ní gbogbo ẹ̀. Ojoojúmọ́ là ń fún ẹ chance o.
Kí ló dé? Ó jẹ́ ní sùúrù.
Bí àwọn ọmọ ọdún fẹ́ fẹ́ ṣe.
Ó bóyá kò tiẹ̀ kọ́kọ́ lọ wẹ̀ náà, kọ́ tiẹ̀ lọ wẹ̀.
Mi ní time àti lọ wẹ̀.
A ní kó lọ. Okay, lọ fresh up, lọ wẹ̀. Fẹ́ ṣọ́ ara ẹ̀ ṣá. Lọ wẹ̀ náà. Mo ti pè Bashagi látẹ̀kùn, kò gbé call ní ṣá.
You're busy now. You can always call me back. I'm sure it's not that important.
Eh? Kí ni ìwà important? Kò lè yí ẹ, èmi ló yé. Ah.
Wait. Don't tell me that you and that your friend, you guys are trying to connect.
We are try, abi we are connected. Tí bọ́bọ́ ìbá kún ẹ̀, ó máa máa padà lọ ní àárọ̀, ọ̀sán, alẹ́.
Babe, come, what's up with you? You don't understand. That thing. That thing. Can you imagine? Whatever, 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 whatever. Look, I have a date, okay? I need to dance, okay? I'll be back in a jiffy.
Oṣó lòun fẹ́ pa mí, ajẹ́ lòun fẹ́ pa mí. Ọlọ́run wá mi o, wá mi o, wá mi, tẹ́mi wá mi.
Tẹ́rín. Sẹ́wọ̀n Tẹ́rín.
Mo jí lóru, mo jẹ̀bà, mo bọ́ síta, mo yàgbẹ́, ìgbẹ́ yẹn wá rùn.
Ṣáàkì.
Sá.
Àìní ìwọ̀n sọ pé mẹ́sì kọ́ wọ́n á mà kọ́ yẹn. Wá ṣé sórí gan lọ fẹ́ ṣe jẹun ni?
Bàbá mi kò sí dáadé ṣe ẹ mọ̀ pé mo ti ń bá Pasuma rìn sí i. Àdó á ṣe ṣó káàkiri gbogbo tó kú last week Saturday, gbogbo ẹ̀ àdó ṣe.
Wá mo rò kórí ẹ̀ dàrú.
Sátọ̀dé tó wà ń bí.
Pàṣẹ tó dákọ̀ yóò ṣe freedom fún gbogbo ọjà ọjà wèrè. Mo rò kórí ẹ̀ dàrú lọ́rùn ẹ̀. Wọ́n yóò ṣe freedom fún ọ.
Ẹ má bínú sá. Yé! Ah! Yé!
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá mi o! Ah! Ẹ̀wà burúkú kan tí mo jẹ lálẹ́ àná ló jẹ́ kí inú ro mí.
Mo rò kórí ẹ̀ burú lọ́wọ́ àfi káwọ́ lé lórí.
Ẹ má bínú sá.
Wọ́n wà nínú wọn sọ fún ọkọ̀ ọwọ́ wèrè.
Ó dà pé ìgbẹ́ ń gbọ́n mi.
Ọ̀rọ̀ àwọn ọ̀sẹ̀ lọ. Kó mi má sì pa mí o.
Ẹ ṣe kan sá. Ṣé orí bú wò ni wọ́n ṣe àbọ̀ dẹ̀ lélẹ̀?
Wá kí ni máa ń dọ̀rọ̀ àmọ́ ẹ̀yin ọmọ ìṣe já wèrè báyìí náà. Ah! Àwọn òbí tó bí ọ gan-an. Ilé ìbára pé kí amúnisẹ́ lọ́ọ̀ gan.
Hello? Tonia, how far na? I don calm down. Shebi I don tell you say just give me like 20 minutes, I go reach your side. Ah, the way they call me, my oga dey shop, and you know say this phone e dey ring like say na speaker wey dem dey take do carnival. Calm down, just give me, just okay, give me 10 minutes. Okay, oh, no wahala, oh, no wahala. Farabalẹ̀. Ah, no worry, na me and you today, eh? Alright, màá pẹ́ padà, okay. Ṣó gbọ́? Alright. Ah, ìlógún wèrè gan. Ọ̀gá mi, ẹ ṣe kọ̀ọ̀tà, mo dúpẹ́. Ẹ kí ni táàpù wọn bẹ̀ wọ́n máa ti bàjẹ́ kẹ̀. Táàpù wọn yẹn ti bàjẹ́, kó wàá sómi, so mo ní kí sáré ra pure water lódì kejì nígbà. Mo ní kí sáré ra pure water lódì kejì nígbà kí lè sọ nítorí mo wà mo ò tí ì sọ yìí.
Ẹ́
Mo ò tí kò sómi bẹ́ẹ̀.
tó ọ̀jà wèrè lọ́wọ́ gbégbé wá ká mi mọ́.
Bàbá, ìgbẹ́ mi ò rú tó yẹ.
Yóò ṣe rè lọ́ra lọ́ra jọ kó mi. Owó èrè wo náà mọ ẹ̀ náà? Ó sì ń fa kọ́ sọ, wọn ò tí ì sàdí. Ògbégbè wá há gbègbè sí mi lẹ́gbẹ̀ẹ́. Ṣé 7.5 tí mo ní kí wọ́n máàkì kó o gé láti ẹ̀ka àbí kí lọ́ọ̀ wọ̀n?
17.
Ẹ́
17.
sórí ẹ̀ ò dàrú lọ́rọ̀ ẹ̀.
Wọ́n tún wọ̀.
Nígbà mo ní kọ́ wọn 7.5 lọ́wọ́ wọn 17.
Ẹ ṣe kan sà. Ah,
Tó o tún fọ ni.
Mo ti sọ ah Pure water méjì mo lò.
Yóò ta mélòó lò? Ẹyọ kan àbí mélòó?
Méjì.
Yóò wà méjì tó sì ka.
Ọ̀gá mi. Yé.
Iṣẹ́
Tornado yẹn, tornado ti máa ń lò yẹn. Àwọn ọmọ lè yẹn, àwọn ọmọ lè yẹn wà náà. Sókè yẹn. Olúwa o. Ah ah. Hello, how are you? Kí ló ṣẹlẹ̀ ọmọ náà sọ? Well, you know say that day I no get my time to introduce myself. Oye, so make I just do am now. Well, dem dey call me Boda Shaggy, Melanie Pumpy, oye, six pass. Oye, anyone wey you wan call, you just call me like that. I be carpenter, freelance. Oye, I dey work for anywhere. Though we never get shop, I still dey work for my oga place, but lọ́jọ́ kan lọ́jọ́ kan ṣá, we sef go get our own shop. Any work wey you wan do, if your table spoil, if your chair spoil, I dey do am. See, na work I dey do, na work I dey do since morning inside house. So ẹ máa pè wá fún iṣẹ́ o.
Baby girl, o need massage. Ṣòrí tí bro Shaggy tó bá kan gbogbo àwọn table ẹ̀ tó ti wó dànù ẹ̀rọ wọn. Àfẹ́ ẹ̀.
Mo sọ fún ẹ pé wọ́n máa disturb mi. Ṣé wàá okay? Kí ló ń ṣe ẹ̀ náà? Ní mi ò ṣe, ṣé dandan?
Ẹ gbàgbé yẹn, kí ló ń ṣe yín? Wọn náà bá yín sọ̀rọ̀ ẹ̀dẹ̀ lọ ṣẹ̀ tí màá mọ́ ọkọ̀. Anything wey wan do, if na table tó bá ti bàjẹ́ bá máa bá yín tún ṣe. Ẹ gbàgbé, kápítà làwà, kápítà tó mọṣẹ́. You see the one?
Ṣé kò sí wàhálà? A ní mi ò fẹ́.
Ṣé mo yẹ bọ́ọ̀sì tí wọ́n bọ́ọ̀sì lórí table yìí rẹ̀? Ọ̀nà ẹ fẹ́ kú ọ̀nà.
Ẹ wò ni. Kí lélẹ̀?
Yes, your baby. Oh, I dey go that street. Oh yeah, that table wey spoil for that, me I go repair. Ọmọ tó ń sọ.
Oh yeah.
Yeah.
Bra Shaggy.
Ah yeah.
Hey.
No worry, eh. By tomorrow wey you come, you know say na door go spoil tomorrow. I go come for which time I come?
Ìrọ̀lẹ́.
Yeah, okay.
Ìrọ̀lẹ́.
Ẹ má gbàgbé o, tí table yìí bá ti bàjẹ́, ẹ kàn sí wa o. Oh yeah.
Baby girl. Bọ́ yẹn ń kan. Ó ń kan.
Mo ti sọ fún ẹ pé kó má máa disturb mi. Ah ah. Kí ló dé? Ah.
Ọmọdé òmùgùn ń pèlè fún.
Ṣàkó wàhálà máa lọ jàre.
Tonia, Tonia, Tonia. You saw your Mr. Riffraff. Yeah, gist me. Gist me, gist me. But wait, don't tell me you guys did anything. As in, mo fẹ́ gbọ́ pé ẹ̀yin méjèèjì ẹ ṣe anything.
À ń sùn nínú yàrá ni.
Don't tell me that guy touched you.
Touch is an understatement, baby girl. Wo, ó mú gbogbo ẹ̀, ó la everything. Kí ló ṣe ẹ́?
Ta ló fokùn sọ ẹ́ tó ń sọ wípé you've never been this relieved before? I'm not understanding what is going on here. You mean you allowed that guy, that local raz guy, to touch your body? Eh, this your precious body. I'm supposed to be allowing boys with cash, good cash, good money, plenty money to be touching. Oh yeah, wait, tell me. Kí ni favorite style ẹ? Mo mọ̀ pé kò tẹ̀lé ní good style no. Anyway, so what's his favorite style?
Ọmọ tó bá mú ẹ látẹ̀yìn bá bá dọ́gì àyè, kí ló ń ṣe ẹ́, baby? Ah.
Oh yeah, wait, wait. Size ẹ̀ nǹkan ṣé ó kíní dáadáa?
Ah, yeah, Bra Shaggy.
Oh my God, oh my God, my friend. My friend is gone. Hi. I reject it, I reject it.
Oh, wow, okay.
How far, babe?
Oh, má dá motherfucker yẹn lóhùn. Do you know what he said? Tí èmi bá fẹ́ kó òun kàn ṣó síbẹ̀, me, I should give him a call. Me, Stella.
Huh? Oh, fọ etí ẹ̀. Oh, sọ̀rọ̀ sí tó yẹ pé tó bá délé o máa lọ fẹ́ lọ mú sniper. Oh, no, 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 no. I can't keep living in this house. No, some things are happening.
Yeah. Kí Bra Shaggy ti mú sniper.
What's up, babe? You okay?
I'm fine. Mm-hmm. Thank you so, so much. Thank you, darling. For the first time, I can say that yes, my husband is complete. Kò ṣe pé bí mo fẹ́ ṣe yẹ̀yẹ́ what eléyìí ó try at least for the first time ó mọ̀ má jẹ́ n sọ má jẹ́ n fún.
Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé things will change now.
Well,
Baby, you know I work too hard, right? Wọ́n náà máa ti lọ láti bí 7. Màmá dé níbi àbí 8, 9. Ó máa ti rẹ̀ mí now.
But as a married woman, kò yẹ kí n ní any reason láti fẹ́ wò ta tẹ́lẹ̀ náà.
So máa wò ta tẹ́lẹ̀?
Mi ò wò ta, mo kàn ń yọjú ta.
Come here, let me phone number 2.
Thanks, darling. Thank you.
Mwah, mwah, mm.
Hey, hello. Hello. Wèrè lè ṣá wá sùn síwájú ilé mi ní ṣá. Hello. Ìyábọ̀. Ah. Ìyábọ̀. Hello. Ace. Ó dà pé wèrè lélẹ̀. Hey, ìjẹ́jọ́ agbóyè kan kò dé. Ṣé wetin dey do for front of my house?
Bọ́dá Ṣáàgì.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ah. Kí ni? Síbo? Ṣé wàá òkè? Ṣé ó gbádùn? Àyè ń ṣe lè ó mọ̀ kan dúró àdékọ̀.
Bọ́dá Ṣáàgì.
Ṣáàgì, àwọn best friend ló máa ń ní sùúrù jù o. Àwọn best friend ló máa ń ní sùúrù jù because èmi ò understand ẹ. Ọba lè máa dárun mọ́ mi lójú náà, mo ti ń sùn náà.
Ọwọ́ ìfarabalẹ̀. Ṣé mo ti wá sí ọ̀dọ̀ ẹni táìmù yìí rí? Ṣé mo ti wá sí ìbàyẹn táìmù yìí rí nítorí òun pariwo sí ibẹ̀ ní pé kíni? Kò ń ṣe pé nígbà tó ń sún òun lálàá. Ọ̀dẹ̀. Ọmọ kan ló wà lọ́dọ̀ mi, ó kàn sùn sọ́dọ̀ mi ni. Ó ti ń lé mi látàárọ̀. Mo tún délé sí mo bá wájú lé mi tó kàn sùn oorun wèrè síbẹ̀ ni.
Ọmọ ọmọ, kí lórúkọ aṣọ ẹ̀ ní aláró?
Ọ̀ kí ló ti porúkọ ẹ̀? Ìyábọ̀. Ó máa mọ̀ Ìyábọ̀. Ó máa mọ̀ Ìyábọ̀ tí mọ́mí ẹ̀ ń ta gàrí ní street wa ń bíbà. Ìyábọ̀ pupa.
Ìyábọ̀ kan náà.
Ẹ ó kàn sun oorun wèrè síbẹ̀ yẹn ni. Alẹ́ ọjọ́ kan ló kàn jẹ́ pé a kọ̀ meet ó yẹ tó ní kí wàá bá òun ṣe tébù àwọn ní pé tébù àwọn fọ́ o. Láti alẹ́ ọjọ́ yẹn báyìí ló bá di ogun.
Èèyàn yìí, èèyàn mi, alálùbáríkà somebody.
Adébàṣeré kẹ́lẹ́ Adélọ́kun kẹ̀kẹ́ ní sọ́mọlẹ́yìn jókòó. Adékọ̀lù gbẹ́lẹ́yìn gbẹ́lẹ́yìn dẹ̀bọ̀. Ẹlọ́pẹ́ mọ̀ọ́sí Adéwà kó wá sanwó gbèsè. Adéwà lọ́wọ́ sọ Adédè máa jìyà. Ìyá kí n lómi ọbẹ̀ bábá. Mo ti lo Olúwa. Ké ké ké. Mo ti lo lélẹ̀ kéye. Ọ̀rọ̀ mi balẹ̀ o. Mo ti yé lélẹ̀ yé yé.
Ó ṣe.
Ẹni pa mi. Ẹ wọ ẹ fẹ́ mi lágbo.
Ó ṣe Ṣáàgì sí ẹ.
Ẹ fẹ́ mi lágbo jọ.
Ó yá Ìyábọ̀ ọmọ yìí.
Títí ṣé kò sí nǹkan tó lè bá mi pò pọ̀ kí n bá lè máa gbádùn ọkùnrin tó bí mo ṣe wà báyìí mi ń wá. Tọkùnrin bá súnmọ́ mi báyìí mi ń wá mi ń dà. Mo lè fẹ́ máa gbádùn ọkùnrin kára mi máa ṣe gìzgìz kó máa ṣe
Ó yá nà ó wà ńlẹ̀.
Àǹtí mi, ẹ kú gbádùn o. Ẹ ọ̀nà ojú yín ń dán o. Ẹnu bìrì kí ló ṣẹlẹ̀ gbogbo information tẹ̀ ń fún ìyá mi gbogbo ẹ̀ mò ń gbọ́ ẹlẹ́ẹ̀kì tọkùnrin bá súnmọ́ yín àti mo ń súnmọ́ ọ́lá ẹ kú gbádùn àwa náà wà ń bí o. Oyè gbogbo nǹkan tẹ́ fẹ́ mú yẹn ẹ̀ nídìí ẹ̀. Àwa ọkùnrin la máa ń mú oyè, àwa ni iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀, àwa ni Ọlọ́run fẹ́ agbára lé lọ́wọ́.
Ọ̀gá Adéjókòó kò yé àní mi kì í wá.
Ẹ tí pàdé ẹni tó yẹ kẹ́ pàdé ni irú àwa ìlú yẹ kẹ́ pàdé Ọlọ́run ló mú yín wá láàárọ̀ yóò yẹ yín. Ẹ mọ̀ kọ́ ló pè mí ni kànṣó síbẹ̀ a máa ń kànṣó síbẹ̀ ní tẹ́ bá ń gbọ́ kànṣó síbẹ̀ àwọn náà lọ sọ ẹ má wọrí. Ẹ má wọrí.
Irú ẹ̀ làwọn sọ tá bá tiẹ̀ wá àwọn òkè tó máa jẹ́ kéèyàn wá irú ẹ̀ làwọn máa sọ kí ni mélòó ni bọ́dì ẹ̀.
Hello àǹtí ẹ gbàgbé yẹn ẹ má lọ máa fojú kékeré wò mí o ṣẹ́fẹ́ tó sọ̀rọ̀ ṣà. Ẹ wò èmi ni máa mú Davido wá síbà kó wá mú ọ̀pá yẹn ọ̀pá yẹn ló máa mú tó máa fi ń kàn sí ọmọ.
Jọ Davido èwo mi.
Davido obi o ni ọmọ bàbá lówó.
Obi o
Ọ̀nà ẹ jẹ́ kó mọ̀ ẹ jẹ́ kó mọ̀ ó dà pé àti
Davido.
Ẹ ní kan tó wà lọ́rùn mi ni 30 bd máa ní. Ọ̀nà so ẹ má wọrí àwa la níṣẹ́ lọ́wọ́ oyè yẹn ẹ má ṣèyọnu ìgbà tí bá parí pẹ̀lú yín báyìí láńlọ́ọ̀dù yẹn máa lé yín kúrò nítorí ariwo tẹ ẹ máa pa báyìí máa ṣe yóò yá yóò yá.
Ẹnu ní gbogbo ilé ìjàre à.
Ẹ jẹ́ ẹ mọ̀ kan mo mọ̀ pójú tì á lè máa sọ nígbà máa sọ létà ẹ jẹ́ gba nọ́mbà yín fóònù fóònù dà ó yà pé mo ti gbàgbé fóònù sí ṣọ́ọ̀pù ẹ mọ̀ kan tó bá ṣẹlẹ̀ ẹ yẹ kí n fún yín tèmi tó a máa pè mí létà kò ń ṣọ̀rọ̀ ta lè máa ń sọ bíbà ó yẹ yín.
Ẹnu ti pọ̀ jù.
Ẹ jẹ́ ẹnu pọ̀ torí àwọn kan tá a gbé ni.
Nọ́mbà.
Ìṣẹ́ èsì o ṣe ti kọ́ ṣe ti kọ́lẹ̀ ìṣẹ́ èsì o èsì o tí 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 méjì ẹ ti kọ́ 00123 TC o ẹ pè mí lálẹ́.
Ah baby.
Ah, mo ti mọ̀ pé wàá tètè ṣe.
Ṣé o gbádùn ẹ̀?
Ah! Mo fẹ́ gbádùn ẹ̀ parí.
Ọ̀ bí ẹ rí.
You took me round the world.
Oya.
Ó kìkì fara kan.
Ọmọ yìí. Ìwọ gan láyé ẹ.
Ìdá ìyẹ̀lélẹ̀. Ó kan ilé ìpa ni ó kàn ṣó sí.
Mo sọ fún ẹ pé kó má dán mi wò. Mẹ́tàlá ẹ ò tó bẹ́ẹ̀. Èyí mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ó gbé mi lọ sọ́run, ó gbé mi padà wá sáyé.
Ah, wo mo ti máa mo máa gbé dẹ́ fàyà.
Ó kàn ṣó síbẹ̀.
Ṣé o gbádùn ẹ̀ ṣá?
Abáyọ tó ṣe ń pè ẹ́ ní kàn ṣó síbẹ̀.
Orúkọ lọ òrùpọ̀ kan pè mí. Ó wà lára mi ni.
Ó wà, èmi gan ti testify.
Ah. Wọ́n máa wọ̀ rí o tẹ̀ bóyá ìwà yóò gbọ́dọ̀ sọ pé ó fẹ́ gbà mí.
Ah, mo máa gbà mí.
Ah, máa gbà mí o.
Ṣé mo ń pé látìgbà tí mo ti ń ṣe kinní mi ìwá rí?
Ṣé mo sọ fún ẹ? Eré lo rò pé mò ń ṣe nígbà tí mò ń sọ fún ẹ ni. Bó ṣe wà tó bá ní kò dìde lásán, gbogbo ẹsẹ̀ máa gbọ̀n pẹ́pẹ́pẹ́pẹ́.
Ó tẹ̀ tí ń gbọ́ láì ṣe pé gírí ni.
Ìwọ sí kankan.
Ṣáàgì
A ṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀bọ̀ lápò ni o.
Ah,
Ọlọ́run, a ṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀bọ̀ lápò ni. Ìwọ kan wà á.
Ah, jọ̀ọ́ má jẹ́ ká tún Ah, tó fẹ́ pa mí.
Jẹ́ ká bẹ̀rẹ̀ mi. Ó máa kú sẹ̀.
Má jẹ́ ká ṣe. Tó fẹ́ pa mí.
Ah, Ṣáàgì. Ah, ìwọ tí mo mọ̀. Kàn ṣó síbẹ̀ anyhow. So òun sọ fún mi pé obìnrin kan lè máa fún ẹ problem lórí level tó sọ́nsìn. Ìwọ tó yẹ pé láàárín èmi àti ẹ tí ò sẹ́ lómi, òun ṣe mẹ́ta lọ́jọ́ kan.
Bọ́bọ́ ìgbàgbé yẹn. Mo mọ̀ pé mo lè ṣe nǹkan tí mo lè ṣe ni, bọ́ eléyìí ti kọjá gbogbo yẹn. Eléyìí ti kọjá, be careful o. Eléyìí ti mo sọ pé mo ṣe ni ó kàn ń lé mi káàkiri, tó bá ti rí mi báyìí kàn máa pariwo, "Ọ̀dà Ságì, ọ̀dà Ságì, kàn só síbẹ̀, ẹ wá bá ń kàn só síbẹ̀." Mo pàbó ló bukú lélẹ̀, kàn só síbẹ̀, fi mí lẹ̀ wọ́ ọmọ yìí, ó kàn lé mi káàkiri. Wo, eléyìí ti kọjá ọ̀rọ̀ be careful o. Ó yẹ o láti help mi bí mo ṣe wà yìí. Máa ń wá bàbá kan tó jẹ́ pa máa lọ sọ́dọ̀, ó máa ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, nítorí eléyìí ọ̀rọ̀ àdúrà lélẹ́yìí o. Mo ní parọ́ fún ẹ, ó ti ń kọjá ojú ni o.
Ó wà nílé ẹ̀ báyìí.
Ó wà nílé báyìí. Nǹkan òun àmọ̀ kan tó ń bà mí lẹ́rù sí mo bó ṣe mọ̀dọ̀ mi mo nítorí mo mú dọ́dọ̀ mi rí, bó ṣe mọ̀dọ̀ mi mi ò mọ̀. Ó lè dídí ọ̀ lásìn kó lọ sọ́dọ̀ ọ̀gá mi yẹn gángan dẹ̀ ní wàhálà, nítorí ibi tá yìí ń ṣiṣẹ́ tó ń pa yìí tí ń rí tọ́rọ́ kọ́bọ̀ 2,500 lẹ́nì, 1,500 lọ́la, kó tún wá lọ bá bẹ̀ jẹ́. Ó yẹ ó dẹ̀ mọ́ pọ̀ ọ̀gá mi yẹn ya wèrè gan.
Ó ya wèrè.
Ó lè sọ pé torí yẹn sìn mo ò ṣiṣẹ́ mọ́. Ó yẹ, ó ti sú èmi o, ó ti sú èmi o, mo ní parọ́ fún ẹ o.
Kìràkìtà alágbára tó bá rẹ́ni tó dágbára jù lọ, ó máa dára lẹ̀, so wọ́n lè sá fún un.
Ọ̀gá pa ó yẹ kó mọ̀ mí náà, ó yẹ kó mọ̀ mí. Wo, ó mọ̀ nǹkan kó máa ní ó mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ látàárọ̀, mo ti wà lọ́dọ̀ ẹ̀ látẹ̀ nǹkan kí má ti wá rí nǹkan jẹ́, torí kò síbi tí mò ń lọ lálẹ́.
Bíbà ló fẹ́ sùn.
Ààrẹ ibi tí màá sùn ni kò yẹ dẹ́ kí n kọ́kọ́ bá ń wẹ́bà kan.
Ẹ bá mi.
Ẹ pẹ̀lú.
Ẹ kò wá sẹ́bà ńlẹ̀ báyìí.
Ẹ ní fùfú lé.
Ògì ló wà.
Ògì.
Ọgbẹ́ni sọ̀kọ́ tó bá wà kó kó sí.
What's up? You go to dancing, yeah?
I miss you already.
Oh, really?
Mm-hmm. So when are you back?
Regular. After work.
Mo fẹ́ kó pẹ́ dé o.
Okay.
Mo fẹ́ kó wá parí nǹkan tó bẹ̀rẹ̀ náà ni.
Yeah. You like that?
Mm-hmm.
All right, baby. Yeah, Mama, can don't late, huh? I'll see you when I get back. All right?
Okay. Màá dúró síbí by mama.
Ah, why do you to do it? Ìfẹ́ yìí le gan.
I'll stay here.
All right, baby. Well, that's exactly where I want you to be.
No problem.
Huh? All right.
Ọ̀ bàbá, ẹ ṣé.
Ọ̀kárí àbú.
Bàbá máa rí bá ọ̀ṣẹ́ rí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, pàdé mi gidi ni, Ṣáàgì lórúkọ ẹ̀.
Ẹgbà ńlá wo kọ wọn borí àyàmọ̀ kan wọn gbélé lẹ oríta jẹ́ sá máa jẹ́ ọjọ́ òkú bá kún lólú tí fẹ́fẹ́ tilẹ̀kùn ojú rẹ̀. Ẹ má bínú.
Bàbá, ó yé wa.
Mo yọ àwọn ìyá wa ni.
Bàbá, àná mo tiẹ̀ ti ń sùn, mo kàn ń gbọ́ gbàgbàgbàgbàgbà lẹ́nu iná mi. Gbà tí màá fi lajú báyìí ló bá di Ṣáàgì. Ṣáàgì, kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá ń lé mi lálẹ́ yìí? Àmọ́ gbà tó rojọ́ fún mi, ó ṣáà ní kí n mú un wá sọ́dọ̀ yín.
So kó wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín, bàbá.
Ẹ káàsán, ẹ kú gbàdúrà, ẹ ṣé gan, adúpẹ́.
Àlàáfíà lọ wà.
Nǹkan tó ṣẹlẹ̀ ń pé lálẹ́ àná mo wá sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tó yẹ pé mo wá kanlẹ̀kùn ẹ̀ nítorí nǹkan kan tó ṣẹlẹ̀ ni. So after tí mo dẹ̀ bá sọ̀rọ̀, mo ní ah, o gbọ́dọ̀ mú mi lọ bá bàbá tó yẹ pé máa bá ó mọ iṣẹ́ yìí gidi gan. So òun ló fi mú mi wá sí ìgbà ṣùgbọ́n nígbà tí mo wọlé tí mo wá rójú yín, ó dà pé mo ti rí ojú yín rí níbì kan. Ó dà pé wà Facebook.
Ọ̀gá ní wọ́nrán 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 wọ́nrán.
Ẹ sí Facebook nìyẹn o.
Ibẹ̀ náà ni.
Ẹ ṣá mo ṣá ṣe mo sọ fún ẹ lẹ́ẹ̀kan. So ó dà Ifágbàmílà_105 ní handle yín.
Ọjà náà, ọjà náà, ọjà náà ṣé ò sí
Ẹ kú gbàdúrà sà. Ẹ mo ṣá wọ bẹ. Ẹ ṣe gan.
Sọ nǹkan tó bá wá síbí, sọ nǹkan tó
ọjà náà.
Ẹ bàbá, nǹkan tó ṣẹlẹ̀ ń pé ó ní ọmọ kan ládùúgbò wa, Ìyábọ̀ ló ń porúkọ ẹ̀.
bá wá.
Èmi àtọmọ yẹn adọ ní àjọṣepọ̀ ọjọ́ kan ni o. Láti gbà yẹn bá a kàn máa lé mi káàkiri ni. Ó máa kàn ṣó síbẹ̀, kàn ṣó síbẹ̀ wá kàn mí, kàn ṣó síbẹ̀ wá. Àfi bí wèrè. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ ìfi mí lẹ̀. Láti ọjọ́ yẹn ló ti ń lé mi títí di alẹ́ àná tó wá sí ọ̀dọ̀ mi, tó wá sùn síwájú ọ̀dọ̀ mi. Wọ́n wò pé ah, irú jágbajàgba olélẹ̀ òun mo fẹ́ bá ọ̀rẹ́ mi tó fi mú wá sọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́ bàbá mi, nǹkan tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni bàbá. Bàbá, bóyá sọ lẹ bóyá rí ni o. Ọmọ yẹn kàn lé kiri bí Instagram ni o.
Fọkàn ara rẹ balẹ̀. Tọ́rọ̀ bá rí báyìí ó níbi tá a dojú rẹ̀ kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń bi àwọn òní rẹ̀ léèrè káwọ́ ọgbọ́n tá a dá sí.
Ẹ bá bí wọn.
Wọ́n máa ṣe. Bàbá, ẹ rọra lórí kinní yẹn, ẹ rọra lórí ẹ̀.
Ẹ rọra o.
Ẹlẹ́mọ̀ ń ká o, òkòkò mà ká, ará ọ̀fà ìmọ̀ ká aláka àgbà ká wà ń òsì kárí. Kí ló kọ rẹ̀?
Ṣáàgì ni bàbá.
Ṣáàgì, ṣáàgì o, ẹlẹ́mọ̀ ń ká o, òkòkò mà ká, ará ọ̀fà ìmọ̀ ká aláka àgbà ká wà ń òsì kárí.
Ṣáàgì bẹ́ẹ̀ kọ́ ṣó síbẹ̀.
Kọ́wọ́ wùmí kásẹ̀ wùmí ọ̀ká wọn ní para ìkàn biribiri lóde àká. Ìyálàká àgbà babalaka ká ọlọ́tọ́ wọn kàràkàrà kàràgbàsà. Ifá lè ṣe tẹ́ fi ń jorúkọ ṣáàgì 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 lóde ìka. Mo ní bẹ́ẹ̀ wọ́n á jorúkọ kọ́run mi là ó tó di ọ̀run mi là kí wọ́n lọ rí kó gbogbo wọn fóní kàmú ògùn ọmọ káwóró kó nù yé mẹ́fún. Wọ́n dé káàkínní, wọn ò bó ní ṣáàgì ńlé. Wọ́n dé káàkejì, wọn bá ṣáàgì ńlé. Wọ́n dé káàkẹta, wọn bá ṣáàgì ńlé. Wọ́n dé káàkẹrin, wọn bá ṣáàgì ńlé.
Bàbá, bàbá ẹ.
Wọ́n dé káàkẹrin, wọ́n dé káàkẹrìndínlógún pàràkàtà ṣáàgì méjì ká láká ṣubú lulẹ̀ láká ìkà ní gbẹ́lẹ̀ rẹ̀ ọ̀ká ní sunkún wọn. Kí ló dé? Sọ fẹ́ máa ń interrupt ọ̀fọ̀ ni.
Mo ń ta lọ́tí, mo ní kẹ́ summarize, ó ti ń pẹ́ jù ní ká.
Ó ti pẹ́.
Kàkàkà ẹ̀bìtì tí ò gbójú òde pàgbín. Ṣáàgì.
Bàbá, ẹ summarize, ó ti ń pẹ́.
Ẹ̀bìtì tí ò gbójú ò gbọ́dọ̀ pàgbín rẹ. Ọkú oríire.
Ẹ ṣe gan bàbá mi.
Bàbá, ẹ ṣe o.
Ṣáàgì.
Bàbá ṣé
Ọkú oríire.
Yóò ti rí gbogbo nǹkan tí mò ń sọ, gbogbo àdúrà tí mò ń gbà fún ẹ, wàá ní mi gbàdúrà fún ẹ.
ó ṣe gan ọ̀rẹ́ mi, torí ẹ̀ náà mo ilé ẹlẹ́ rẹ̀.
Ó yí ẹ.
Ọmọbìnrin tó ló ń lé ọ káàkiri yìí.
Ìyábọ̀.
Kì í ṣojú lásán o.
Ẹ
Bẹ́ẹ̀ ni. Ó máa ń kàn kàn, kí ló máa ń kàn, kí ló máa ń kàn, kí ló máa ń kàn.
nǹkan kí tébù máa ń kàn àti ilẹ̀kùn àti iṣẹ́ nǹkan tó máa ń pè mí ìgboro rẹ̀ kàn ṣo síbẹ̀. Mo rẹ̀ tún máa ń kun ẹ̀gbẹ́ náà orí ẹ̀gbẹ́ tí.
Síbẹ̀ ká
Èyí tí mò ń sọ̀rọ̀ kí ni ta ní bọ́ sọ̀rọ̀ sí à? Ta ní bọ́ sọ̀rọ̀ sí à? Mo lọ́ọ́ ti sìn kankan kan. Tọ́lẹ̀ dààmú rẹ kí ló kàn, kí ló kàn, kí ló kàn.
Máa kàn sàlẹ̀ àpò náà.
Ọkàn sàlẹ̀ àpò.
Bẹ́ẹ̀ ni sàlẹ̀ àpò.
Ọ sọ pé káwọ́ rẹ ọmọ kan sàlẹ̀ àpò gbọ́ bẹ̀tẹ̀ kẹ̀lẹ̀lẹ̀ kan náà. Ságbó ni ọ ní àbí kúrú. Níbi tó ti ń kàn kan kí ló ti sì kàn.
káì.
Ah! Ẹ jọ̀ọ́ bàbá, kí la máa ṣe sí báyìí? Torí eléyìí ti kọjá ojú lásán o.
Ó ń bá sọ̀rọ̀ ni.
Bàbá, best friend mi ni mo máa ń bá sọ̀rọ̀, kò ń gbọ́ ni o.
Ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́ mo gbọ́ kẹ́ yìí ti ń kú lójú rẹ̀ kí ló ń wò.
Ah, bàbá, kò gbúdọ̀ kú o.
Ah bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó kú. Kí la máa ṣe?
Tọ́rọ̀ bá rí bó ṣe rí, ó níbi kan àtó gbé sí.
Ó yá.
Ẹ ṣe.
Á bí àwọn onílẹ̀ léèrè tá a bá ṣe sí. Ọtí wọn ń jẹ. Ẹnu ọtí ètí, ẹnu bàbá ibà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, ó ga o.
Bàbá, ẹ rọra lórí kinní yẹn o.
Ìbọn ọkùnrin ìlú lónìí, ìbò obìnrin ilẹ̀ yìí. Ìyìn tó fà á tí fi ń lé ọ káàkiri ni wípé àwọn ìpèsè kan wà tó ṣe é lẹ̀ fún ọ tó parí sínú oúnjẹ.
Irọ́ ni.
Ah! Bóyá Friday tó lóhùn ṣe fún mi lọ́jọ́. Ah! Ooo, mo sọ fún ẹ̀ náà.
Ó sọ, ó sọ, ó sọ, ó sọ.
Ọlọ́mà ló ní kí ah o Jésù máa ṣe o, Jésù máa ṣe o, Jésù máa ṣe o, Jésù máa.
Pẹ̀lúmọ́ pẹ̀lúmọ́. Jésù tó dá ọkọ yìí, Jésù tó dá ọkọ ló kọ́ nínú odù fájẹ́wé oṣù ló kọ́ rẹ̀ ńlọkùnrin àkọ́kọ́ tó kọ́kọ́ sá sọ́ọ̀dẹ̀.
Máa pe Jésù ń bí náà.
Bó ṣe ṣe rèé, kí ni ń ṣe ọmọkùnrin?
Ọ̀rẹ́ ẹ má bínú gbà yẹn, àmì babaláwo.
Bàbá, ẹ má bínú.
Ń parí iṣẹ́ kan fún ọ, tí bá parí iṣẹ́ ìtàn, ọmọbìnrin tó ọkàn yín, ọ lọ fi iṣẹ́ ba alájọṣepọ̀ tílẹ̀ ó fi má kẹlẹ́ lọ.
Ah bàbá máa tún lọ bá alájọṣepọ̀ pẹ̀lú gbogbo ètò wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ìwọ tó bẹ̀rẹ̀ rẹ̀ lọ́ọ́ parí rẹ̀.
Bàbá tún ṣì lọ.
Mo bùn káyà tó bá wá bá alájọṣepọ̀ mọ́jú.
Ọmọbìnrin òun ó ya wèrè o.
Ó máa ya wèrè.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ó wò ó. Nǹkan ọmọkùnrin tiẹ̀ náà ò sí ní ṣiṣẹ́ mọ́.
Ah, bàbá, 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 bàbá,
Jókòó, jókòó, àmọ́kùnrin jókòó, má dẹ̀wò padà.
Ah, bàbá.
Bàbá.
Gbogbo èèyàn sọ̀rọ̀ náà, ọkọ ọmọkùnrin ò ní sí ẹ bàbá kí máa lọ káàkiri àdúgbò, mo wà nílé máa kàn kọ́ mọ́. Ayé mi ti bàjẹ́ nìyẹn. Gbogbo àwọn client tí mo sì nílẹ̀ ọ̀la sí yìí, ọ̀la ìrọ̀lẹ́ yìí ó sì ní ọmọ kan tó ẹ pẹ́ sí.
Ọ̀gbẹ́ni gbẹ́nu sọ̀hún jáde, à ń sọ̀rọ̀ gidi, ò ń sọ̀rọ̀ client. Ṣé o gbọ́ nǹkan tí bàbá sọ ni?
Ṣé wọn ò ṣàlàyé fún ọ wípé àgbò tíwo rẹ̀ bá ti kán ò lè ṣe nǹkan kan láyé mọ́ ni? Nígbà tí wọ́n ń kàn kiri tán mú ọjà tó rọ̀ pé inú rẹ̀ ń dùn tó rọ̀ pé òun kàn kiri. Ṣé o mọ̀ pé àbájáde àbáyọrí rẹ̀ dá? Ṣé o mọ̀ pé àbáyọrí rẹ̀ dá?
Bàbá, bàbá,
Bàbá,
Ní tí máa ń gbẹ̀yìn àwọn tí máa ń kànkàn kó kàn kiri bíi tiẹ̀.
ẹ jẹ́ ká wá nǹkan mi ṣe sí, ẹ jẹ́ ká wá.
bàbá, bàbá, ẹ má sọ, ẹ má sọ̀rọ̀ tiẹ̀ lágbo tí wọ̀ ẹ̀ ti kán. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Tí nǹkan ọmọkùnrin ò bá ṣiṣẹ́,
Kí ni wá ń ṣe? Kí ni ń ṣe ọ́? Tó lè ṣe kùlùkẹ̀tẹ̀. Kọ́ bá àwọn àgbàlagbà sọ̀rọ̀, wọ́n bẹ́ sì ń sapá lójú mi. Ṣé mo rán ọ́sẹ́ ni?
ìwọ náà ká pálẹ̀ náà. Ah, ah.
Wo bí tí ń wò, wẹ̀n tí mò ń bá sọ̀rọ̀.
Ìwọ náà wo bàbá náà, kí ló ṣe?
Bí mo ṣe máa ń wò naturally nìyẹn, máa ń wò nìyẹn, ṣé ìwọ ní mi kò kí smile?
Ah! Ṣé fẹ́ kúrò ní o?
Ohùn rẹ̀ lé pọ̀ ọmọkùnrin, ohùn rẹ̀ lé pọ̀ sí mi. Èmi mo fẹ́ gba ohùn rẹ̀ lé pọ̀ sí mi. Ó fọwọ́ lẹ́rọ́, ó fọwọ́ lẹ́rọ́. Mo dáràn.
Ìwọ náà. Bàbá kílẹ̀ yìí náà fẹ́ kó ṣe.
Sọ ń dìṣẹ́ sí mi ni wò, sọ ń dìṣẹ́ sí mi.
Mo kí ni mo.
Ó bù gan.
Ó bù lọ sí tó bá ń bù ọmọ ìgbà mi lè sọ sí.
Bàbá, ó yá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, mo gbà fún yín.
Ọmọ tán. Nítorí ẹ kọ́ ṣe tẹ́lẹ̀ kọ́ òun. Àbútorí tiẹ̀ mọ́ rò mọ́ la.
Bàbá, ẹ ṣe gan ni. Ṣé o ti rí nsìn wàá máa bú mi?
Ó ṣé gan, mo dúpẹ́.
Mo ṣe sùúrù mọ́kùnrin kọ́ mọ̀ kọ́ jẹ́ ṣàlàyé kan fún ọ. Ìbá ọbẹ̀ àwọn ayé. Ibi wọn ti ń fi igba ògùn rọ̀gùn. Tá ń bẹ lóde ẹ̀fún tótó, tá ń bẹ ní mẹ̀sìn àgúnkùnrin, tá ń bẹ mọ̀rìn àgbàdà, tá ń bẹ ní dírògún nẹ̀ta, tá ń bẹ lóríta mẹ́ta àgbà àṣálá àwa nǹkan ṣe sí nǹkan ọmọkùnrin tiẹ̀. Kọ́ lè gbéra, kọ́ pè mí lórí aago.
Ẹ ṣé gan.
Sọ́ọ̀rì, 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 dìde, sọ́ọ̀rì, wòwòwòwòwò yẹn tó ń bá dọ̀bálẹ̀.
Ìwọ náà dọ̀bálẹ̀ náà.
Ẹ má bínú, ẹ má bínú.
Bí mo ṣe ń wò.
Bàbá.
Dìde, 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 olórí bobo mọ́, dìde. Kọ́ dọ̀bálẹ̀ akọ fún mi, ṣé mo bẹ̀ẹ́ dọ̀bálẹ̀ ni? Ọ̀pọ̀ ṣe, ọ̀pọ̀ ṣe síra rẹ̀. Ẹ̀yẹ kò ṣe bí o.
Bàbá, ẹ má bínú. Bàbá, ẹ má bínú, ẹ jẹ́ á máa lọ.
Dúró, Abú, Abú, dúró, dúró, kí ló ń ṣe nísìn?
Bàbá, mo fẹ́ ká máa lọ ní kó má disrespect yín.
Kẹ́ máa lọ, kó má disrespect mi, èyí tó ṣe ọ̀ disrespect mi. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Bàbá, ẹ má bínú. Ẹ bàbá, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ní bí ₦100 ká fi gbọ́kadà mẹ́.
Ẹjọ́ mi pọ̀ kọ́ òun. Kò ní dáa fún ọ.
Adẹ̀rẹ̀ láàmú, ó tún máa pààrọ̀ rẹ̀. Àwa ń ṣe mọ́tò, àfi mọ́tò lè wọ́ ó gbà. Ṣé wàá ló mọ ọwọ́ mọ́tò ìbọn mi ń ṣe tẹ́lẹ̀?
Àbú.
Orí ẹ bá jẹ.
Eléyìí ọmọ ìyá ẹ nìyẹn.
Àfà báwo ni? Àbúdá.
Ṣáàgì.
Ó yóò sùn lọ́yọ̀ kan.
Wà bí like say something dey worry you abi? Ó dà pé mosquito wey get malaria dey your head. Why you dey flash me?
Ó yá yá gbọ́nṣẹ́ gbọ́nṣẹ́
You no fit call abi? Ordinary ₦20 you no get, ọmọ àlè. Wá ó flash mi, ọmọ ọ̀dọ̀.
ó ń flash.
Ọ̀gbẹ́ni tó ti sọ̀rọ̀ tó jẹ́ sọ̀rọ̀ ní ìyá àbùn.
Alpha. Guy, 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 ọmọ.
Ẹ sá mọ́tò rẹ ní omi òṣìṣẹ́ jáde.
Èmi ní ìdówó o.
Tó bá tiẹ̀ fẹ́ máa dójú tì mí, má máa dójú tì mí nítorí wèrè yẹn náà.
Ṣé wèrè lè?
Olórí burúkú ni, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Etí àpò.
Ọmọ guy, ọmọ money o, money o, we need money o, you know say we need money. O kò lè máa bá kó máa mọ́tò yìí wey I no dey come your shop since like last week, na this motor you dey do.
Ìwọ náà rí àbí?
Ah!
Olóṣì ò tún lówó tún flash wèrè.
Wà.
Wọ́n ní owó nǹkan ṣe o.
O ò dẹ̀ ní rí mọ́tò yẹn ṣe, olórí burúkú. Wo wo.
Ọdẹ dey put your mouth for here abi? Ọdẹ òṣì, oníranù.
Èló ló ní ìdìbà?
Ọmọ, owó ta nídìí báyìí kò tẹ̀ ń sọ̀rọ̀ pé 1 million, 2 million, ó yẹ. A nídìí owó, ó yẹ. Tó tí eléyìí ò bá ṣe lọ wáṣẹ́ mi ṣe, ó yẹ. Ẹ máa wo wèrè. I don dey here now, you come here come stand, you no fit talk say ah ah, kí ló máa jẹ́ o? Tó bá jẹ́ wọ́n ló wá ṣọ́ọ̀pù mi sí, màá ti ra bisikíìtì fún.
Wà á máa tọ́jú àwárí ṣe. Ṣé ìyá ọlọ́jà? Ó yá fún one three indomie bigibigi three three kàn jẹ́ pé àwa wà wí.
Kí ló wà àbúrò èrè ta lélẹ́bi àbó ṣí èrè
Kí ló ṣe ẹ̀ náà?
Wà farabalẹ̀, kí ló fẹ́ ṣe kankan?
ni?
Kí ló dé fún mi kankan?
Ah, àbúrò èrè lè ṣé mi ló fún lówó
Kí ló dé kankan náà?
Kò tí nǹkan tí mò ń sọ ń sìn.
Wà á fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe kankan?
Kí ló ṣe ẹ̀ náà?
ṣé mi ló fún lówó?
Kí ló fẹ́ ṣe?
Ṣé sọmọ ẹ tó bá sọ̀rọ̀ ṣàbúrò èrè ẹ ọ̀ṣọ́?
Ọ̀gbẹ́ni fílẹ̀ fílẹ̀. Kí ló ṣe ẹ̀? Ṣé o fẹ́ máa kálẹ̀ gọ̀bà fẹ́ràn tí o mọ bọ́ọ̀ play ni?
Ah, eléyìí ò tí ì rí wèrè ni, kò tí ì rí bí kò lù ẹ́ lásán.
Fílẹ̀.
Kí ló fẹ́ ṣe
Ṣáàgì fílẹ̀, má kálẹ̀ gọ̀bà fẹ́ràn tí o mọ bọ́ọ̀ play.
Ee!
Ṣáàgì fílẹ̀ fílẹ̀ náà fílẹ̀.
Tiwa máa kó tẹ èmi àti ẹ̀kọ́.
Fílẹ̀ fílẹ̀.
Ó yẹ ìwọ kéré sí nǹkan tá à ń sọ, ọmọ ọ̀dẹ̀ wá ọ̀rọ̀ tá à ń sọ yìí owó ni.
Olórí burúkú.
Wait o, àríkọ́. Hello. Hello.
Kọ́sọ́mà mi kọ́ ló gbà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Hello. Eh, who dey talk? Eh, who you wan follow talk? Eh?
Ah, kí ló ṣe ẹ̀? Ibi ìbàkọ́ ló fi ń gba fóònù náà.
Eh, ó ṣe rè wẹ̀. Who you dey follow talk? Who you wan follow talk? Eh, okay, say wetin happen? Nana, you dey my seat. Okay, I dey come, I dey come.
Kí ló ṣẹlẹ̀?
Mo ń bọ̀, mo ń bọ̀.
Peace.
I dey come. Ó dà pé
Peace.
Wá.
Kí ló dé?
Ibo ló
Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run jù wọ́n lọ o. Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run jù wọ́n lọ o. Wọ́n gba kọ́sítọ́mà wa. Ọlọ́run jù wọ́n lọ.
Ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú. Mo bá yẹn bí màá fi ẹ́ lẹ̀ lọ ni. Ojú ẹ̀ ni mo fi máa kó lọ Banana Island, ó dà kó yá wèrè.
Peace, peace.
Peace wèrè wo ni?
Na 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 na. Jẹ́jẹ́ jẹ́ ká jó kókó kó má ro kó lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó má ro rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé. Hey, ire mi ti wọlé dé. Day by day we dey tango for the masses where we see. Every day we dey balling, sipping, jumping, and then next thing. Standing on solid ground, that's we grooving up the crowd. Coming at them so hard, them no know what thing hit them for back. Oh, they say the last be end go be the first. So no ask questions, who should be the boss? Yeah. She you know say now one life we the live. Watch out for the things that you do to make it work. Jẹ́ ká jó kókó kó má ro kó lè rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Jẹ́ ká jó kókó kó má ro rẹ̀ mí o, ire mi ti wọlé dé. Ah, ire mi ti wọlé dé. Hey, ire mi ti wọlé dé. There's something about me, something so deep in me. Every time they do this work irregularly. I find me say nothing was working for me.
How are you? I'm fine.
Where your man go do is nothing to give up on faith. When you try to look me down into your mind, always no time, there is no time for this. There is more to life, so many looking up for you. Fuck it, don't let them down, don't let them down, 'cause you
I'm so happy to see you. No, why not? Pretty one on.
Àwọn ìyá mi, mò ń bọ̀ ọ́, mo nípa padà dé, ọkọ̀ fẹ́ sáré dé wájú rẹ̀ ni ó yẹ. Mo padà owó ayé máa bàjẹ́ ní owó ìyá wèrè wo mo ń bọ̀ jọ.
Sure, okay.
Mo wà alright.
Ẹ ah, bá a take ṣe ẹ lọ́pàá yìí, ẹ lọ́pàá yìí, sọ̀pá yìí o.
Oh, like láti máa mu bí Hennessy, champagne, red wine, Irish cream. I can afford it.
I know you can afford it, mo that, but nǹkan tá a fẹ́ mú sí nǹkan nìyẹn rí, ọ̀pá yìí la fẹ́ mú sí, ẹ̀yin ò lọ́pàá yìí ni.
Ah, no, sir.
Jẹ̀dí ńkọ́?
At all.
Kí lẹ wá ní bí, kí lẹ ń tà gan-an?
We have brandy, we have whiskey, we have red wine.
Whisky.
Okay, ẹ lè bá mi fún ní any herbal drink.
Ẹ wá àbá kọ́ mo fẹ́ mú o, ọ̀pá yìí mo fẹ́ mú, àbíkẹ́ lọ́ bá lò mọ́.
Irọ́.
Kò jìnnà, ẹ tẹ́ bá ti sọdá títì.
Ṣáàgì, nǹkan tó sọ yẹn náà ni mo ní.
Ok, òun ni àbá, ok, pé nǹkan tá a bá mú lábà ló wá, ok, òun ni àbá drink lábà ẹ̀, òun náà ni oye.
Yeah. Yeah. Ó ṣàti yẹn yẹn àti energy drink wà okay fún mi.
Ẹ
Oh, like catfish, pepper soup, barbecue fish, chips. They have peppered snail too.
Ẹ fish.
Fish.
Ẹ fish, irú ẹja wo lẹ ní?
Okay.
No, we have croaker and catfish.
Ẹ ní kóté?
At all, sir.
Ẹ ní Titus?
I think sir.
Panla ńkọ́? Ẹja orí ibú wo lẹ wá ń tà mí bá?
Barbecue fish. One barbecue fish is fine.
Catfish nìkan lẹ ní, àwọn tábà láìka ajá àrùn kọ́.
No, mo ní barbecue fish.
Ok, bá mo like barbecue.
Oh.
Mo like barbecue.
Okay, ẹ ṣé, we're good with that.
Ẹ ṣe, ẹ má jẹ́ ó pẹ́ o, kọ́ wọ́n mú ẹ o.
Oh, it's ó máa ti gbóná already.
Ẹ ẹ̀kọ́ tún wọ́n mọ̀ ẹ́, ó máa jẹ́ kó ó máa jẹ́ kó dùn.
Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ni.
Àwa jẹ́ pẹ̀lú búrẹ́dì sí i, gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀ kẹjọ Ọlọ́run.
I really like you, you know.
Ẹ
As in, mo like it gan. I like your God. Bó ṣe free pẹ̀lú mi, you free around me, just, yeah. Fún mi nípa ara ẹ̀, iṣẹ́, family, everything.
Ẹ about myself àbí?
Yeah.
If we pé to talk about myself now, kò ní sí púpọ̀ tá a máa sọ náà, ó yẹ, nítorí àwa jáya àti ìmẹ̀kẹ́ a ṣe ń struggle láti ìmẹ̀kẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé about work, iṣẹ́ tá à ń ṣe gangan, ìyẹn iṣẹ́ kápẹ́ńtà, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ wé kọ́bọ̀ o.
Ibẹ̀ iṣẹ́ tá a máa fi là lélẹ̀ yìí. Ọlọ́run. Tàbá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ látẹ̀yìn tí dọ̀là kò ní tán. Ọlọ́run. Nítorí kápítà yẹn ṣẹ́ mi gangan nìyẹn, ó yẹ iṣẹ́ tí dádì mi ṣe nìyẹn. Grandpa mi kọ́ tó kú, iṣẹ́ tó ṣe lélẹ̀. So mo jogún bá ní.
Oh,
So tí tébù yín bá bàjẹ́, a lè ṣe. Tó tí iṣẹ́ yín bá bàjẹ́, tó bá dẹ̀ jẹ́ lẹ́kùn náà ni. Gbogbo ẹ̀ náà là ń ṣe pọ̀, ó yẹ. A lè máa ń ṣe home service.
Can you be serious for once?
Yeah, I'm serious now.
Anyway, mo like your best. Whichever way you are, I love you that way.
Thank you, Doctor.
And mo fẹ́ jẹ́ kó jẹ́ pé èmi àti ẹnìkan, nobody else.
Eh?
Èmi àti ẹnìkan. Baby. I mean, sorry, Shaggy.
Catfish. Cat, ṣé jàre. Wàá ṣe eré ọmọ yìí. Ó bá mi lọ wá ni o.
Ah, mo ti mú. Ah, tí.
Oh, really? Oh, darling. Thank you, darling. Ṣé wàá wá jẹun? Bóyá kò tí mo kọ́ wẹ̀ kó tó jẹun. Bóyá kò ó máa ti rẹ̀ ó ṣe ń bọ̀ ní kókó wá lọ wẹ̀ nílẹ̀ tó jẹun.
Jẹ́ kó wẹ̀ bẹ́ẹ̀. Ìjà wa ni.
What? What?
Fóònù ẹ̀ lẹ̀.
Baby, take it easy. Ṣọ́pọ̀ wa kì í take it easy. No, no. Take it easy now. Take it easy now. Kí ló lè tó yìí? Stop it, jọ̀ọ́. Kí ló dé? Lọ wẹ̀ náà kó lọ jẹun náà. Stop it. Oh! Adé, Adé, má ṣeré náà, mi ò like ẹ̀. Adé, dìde, dìde, ó dà, mo ti gbọ́, mi ò ṣeré mọ́. Adé! Adé! Oh, Túndé! Túndé! Adé, Adé, no, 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 no. Dìde, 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 dìde. Doctor! Doctor, doctor. Oh, yeah, he came back from work and we were trying to.
Madam.
Then, oh, Doctor, good evening.
Hello, doctor. Good evening.
Doctor, how is he?
Take it easy, we'll be fine. We're trying our best on him.
Doctor, kí ló ṣe ẹ jọ̀ọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé we discover high dosage of tramadol in his system and codeine.
Like, you mean excess?
Yes. Ó wà life risking, most especially if alcohol has been taken in the last 14 hours before the consumption of this tramadol.
But doctor, I just hope he will be fine.
Mama, we're okay. I'm a flush it out of his system and it will be very, very fine. I can assure you. No cause for alarm. Excuse me.
Lola, just calm down. It's gonna be fine. Just calm down.
Collect money from that woman. Oya kò ní ọ̀pẹ́ á. Oya kò ní ọ̀pẹ́ á. Ẹ̀wà 100 naira. Yé máa fọ yes, mo ti wọ́n yẹn o. Ọdún oṣù. Ẹ gbé fún ọmọ tó ń sọ.
Mo ti ní kó fi bọ̀bọ̀ ilẹ̀ má máa bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ mọ́ náà ọ̀tá.
Ọmọ àgẹ̀ àpọ̀ ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ.
Ọmọ, kí ló ṣẹlẹ̀?
You see say I dey happy today, no be ṣeré kambia.
Iná ẹ̀ dúró dàbí kò ti rí weather forecast.
Ọ̀dẹ̀. Ah, ó rí pé mo brighten up, wọ́n dà pé photosynthesis ayé mi ó ti gbéra.
Àwọn aṣọ Photoshop.
Ọmọ ṣe ibẹ̀ ti bọ́ọ̀sì.
Kí ló ṣẹlẹ̀?
Owó ti dé.
Irọ́ ni.
Ọlọ́run.
Ṣé Bet Naija ló sọ ó ní àbí Bet King àbí Naira Bet?
Bet Naija Ọ̀gá, mo sọ eléyìí, iṣẹ́ tí mo ń ṣe náà ní capital náà ni ó yẹ. Ó ní wọn àkọ́ tí mo gbé lálẹ́ àná. Ọlọ́run tẹ after tí mo bá ṣe gbogbo iṣẹ́ yẹn báyìí. Ọ̀gá ó yàwó fún mi. Ọlọ́run ó yà owó eléyìí ó sọ̀rọ̀ pé owó kékeré ó yàwó fún mi pa ni.
Èmi rò pé Bet King ló jẹ́ àbí Náírà Bet.
Ọ̀gá
Èmi àbọ̀ lórí rẹ̀ yọ, èmi àbọ̀ lórí rẹ̀ yọ, kàn ṣó síbẹ̀ tí dolówó, èmi àbọ̀ lórí rẹ̀ yọ, peace. Ó dẹ ní sóríire.
Ó dà kó ti ṣe, ó yà máa lọ.
Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé kí ló Ọmọ ayé kí wọ́n ní ṣẹ́yìn fọ́múlà mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn ti wà ń bẹ́ o.
ṣẹlẹ̀? Kúrò mi jọ something.
Kí ló dé gan?
Gbogbo mo ń sọ jàre kọ́dẹ̀ yẹn tó wà. Ọ̀gá, owó tí wà ń lẹ̀ báyìí, jẹ́ ká lọ bá bàbá yẹn ká dẹ̀ fún lówó ká ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe kí gbogbo ẹ̀ kúrò ńlẹ̀.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? Ṣó ti gbàgbé ti bí ni?
Èwo ni ẹ?
Ó ṣàrántí kan tí bàbá sọ náà. Bàbá ní kó tó ṣe anything pẹ̀lú gẹ̀ẹ́yàn, ó gbúdọ̀ ṣe ti bí.
Wà máa wo bọ̀dá ọ̀dẹ̀ sọ́dẹ̀ ló pè mí ni. Ó mẹ́rin tó kàn ṣe tí bàbá ló sọ̀rọ̀ ẹ kàn ṣe. Wo sọ̀gá gbàgbé yẹn, gbogbo yẹn mo ti fi sọ́kàn ọdún ẹ̀ ní máa sùn lálẹ́ tó bá kí ló ṣe. Gbàgbé yẹn jọ kí ló ṣe èmi mò ń bá ẹ sọ̀rọ̀ owó ti pọ̀
Ẹ náà ní sọ̀rọ̀ sórí pé nǹkan tèmi ṣe ń sọ tèmi ó yé mi. Èmi ò fẹ́ ká finá sórí òrùlé sùn ni. Ọ̀rẹ́ mi dẹ̀ ní ẹ́. Bí o ṣe wà yìí ń sìn bóyá lówó ń sìn tó bá ya wèrè mi lọ́mọ kọ́kọ́ pé o. So
máa wọ wo kìtú wa surprise ẹ.
Okay.
Mo ṣe wà kìtú wa surprise ẹ. Ó máa yà ẹ́ lẹ́nu. Ó máa yà ẹ́ lẹ́nu. Ó yẹ kò ní dákẹ́ jẹ́ pé ọ̀rẹ́ mi kì í owó wọn kàn tí rí nǹkan jẹ́ ń bẹ̀. Àwa ti ṣoríire.
Irọ́ ni o.
Ó yẹ àwa ti ṣoríire.
Ọ̀rẹ́ ìyá wèrè ó sọ pé ò bá náwó ṣé tó bá kú ta ló máa kọ́kọ́ pè.
Kó bá lè mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ ṣeré kambia ìwọ náà kàn gbálẹ̀ ó yẹ kó fi ra nǹkan.
Irọ́ ni o.
Kó fi ra nǹkan kó
Kò rí kí ló dé kí ló wá ń bí náà.
Kan ṣo sí ibẹ̀. Máa rí ẹ létà jà.
Kan ṣo sí ibẹ̀.
Bàbá àtẹmọ́lá kọ̀kọ́ jà ọlọ́run.
Eléyìí.
Ó dà pé ó dà pé ó dà
Má bínú, peace, peace, peace now.
Ọ̀gá kò Ṣàgbà.
Má bínú, má bínú. Bàbá olówó.
Ṣáàjì, o lè fún ní iye tó fẹ́ mi o, iye kan náà ló bá a méjèèjì o.
Oníranù.
Peace. Ó dà bá yí ẹ fẹ́ bàjẹ́.
Àjọ máa gbà á ni.
Ìlú yóò ní peace, èmi àti ẹ kò sí peace láàrin wa.
Gbogbo gbàṣí ó ti wà lọ́wọ́ mi.
Sorry, bro. Sorry, sorry.
Ṣé o feel better? Kí ló máa jẹ? Bóyá kí n sáré lọ kí so that kò tí ì jẹ. Sorry. Yes. Ẹ jọ̀ọ́ bá mi fojú sọ.
I
Did it because of my wife, okay?
You did it because of your wife. Hey, you sọ fún mi kò sọ kìíní di everyday routine.
What could I have done? She liked it.
Then if you liked it, mi ìwé ṣé èmi tí mo fún ẹ advice torí birthday mo ṣe ní kò ló mà. Eh? You should have done this to yourself. No, no, no. A máa dúpẹ́ mi. Too much of this, you know what it might cause. That's why I tell you not to use it. All is well. All is well. All is well. We thank God. Alright, I'm going to tell you this.
What's that?
You have a problem. You need to find a solution. I'm telling you, I'm not a doctor, you know. But seeing from things, too much of sugar for him, Ìwọ yìí kan ni mu alcohol, ìwọ yìí kan ni coke and all that, chocolate and everything like that. You have to just stop.
I'm gonna stop it, okay? I'm gonna stop it.
You have plans to stop. It's not about planning, it's about doing it. Do you understand? Put it any man.
But what do I do? How am I face help a situation in Is this how I'm gonna live the rest of my life?
Nǹkan tó máa ṣe at first, wàá ti kọ́kọ́ stop gbogbo ṣúgà tó máa mú ẹ náà. And then we start from this album. Wọ́n bẹ̀rẹ̀ sí máa lo àwọn all these roots. Gbogbo tó fi ń mu nǹkan tó ń dùn yẹn, we go for that rather. Do you understand? And I will also talk to the doctor. I'm sure he's gonna get us something also. So it's gonna work out well. Just say.
Mo ń ta ló fún ẹ lóyún? Mo ń sọ fún ẹ tí ò ya wèrè. Fún mi láyọ̀. Fún mi láyọ̀. Náà sọ fún mi, ta ló fún ẹ lóyún? Fún láyọ̀ mo tẹ. Tí o gbọ́ ọdún tọ̀ lẹ́yìn oyún Jésù Kristi, ta ló tó gbọ́ pé onírú oyún yègé? Wọ́n ló fẹ́ tẹ̀lé àbí? Ta ló fẹ́ lóyún? Fún láyọ̀, ta ló fẹ́ lóyún? Kò sí ló fẹ́ ṣẹlẹ̀. Kí ló ta ló fẹ́?
Má lọ gbé báàgì wá. Wá lọ wá lọ. Okay.
Mọ́mí, ẹ̀ kí ló ń pèsè wá lọ́ra?
Bọ́ bàtà. Ìyẹn ni pé mo wà nílé òde lóyún mọ́ mi lára. Ta ló fún ẹ lóyún?
Mummy, mo lóyún.
Jókòó. Ìfà tó yá kúnlẹ̀. Kúnlẹ̀! Ta ló fún ẹ lóyún?
Mo lóyún.
Ayé mi. Mo wà nínú ilé òde lóyún mọ́ mi lára. Nígbà tó ti wọ aṣọ burúkú tó fún gbogbo àyẹ̀ ẹ̀kọ́ ìmọ̀ tí mo kò wá àkọ́bọ̀. Ta ló fún ẹ lóyún?
Mo lóyún.